Bówó Olúgbọ́n kò jíire, bówó Àrẹ̀sà kò jíire o. Báláyìnlá bá ti jíire àbùṣebùṣe. Kazeem Anigilájẹ́ ọdọọdún là ń rórógbó o. Bàbá Alamin Àyìnlá ọdọọdún làmì ráwùsà. Ọkọ Àmídà ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ọ̀sọdún èyí tán wàá ṣe tẹ̀mí ìsìtọ́mọtaya. Ìyàwó rẹ̀ Àmídà ló ní kí n mọ kí ọ ní gbèjègbèjọ. Aya rẹ̀ Àmídà ló ní Àṣàkẹ́ Akéwì wá bá mi kí olówó orí mi, ọkọ mi, ìdùnnú mi, ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, bàbá àwọn ọmọ mi ni. Ó ní Àyìnlá olówó orí mi báǹkì dáadáa. Àmídà ní ọkọ mi ní ìmọ̀ ń sọdún. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún o. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún o. Kíkú mọ́ pa, kíkú dákun mọ́ pọ̀kọ mi. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún o. Ọkọ gidi ni. Kíkú mọ́ pa, kíkú dákun mọ́ pọ̀kọ mi. Ọkọ mi ní ìmọ̀ ń sọdún. Ẹ bá mi pè é bí ológun ẹrú o. Ẹ máa bá mi pààyàn lábẹ́ ọlọ́gbọ́n ìwọ ọ̀fà. Kazeem Anigilájẹ́ tí sọjọ́ bí lónìí o. Omidan Àṣàkẹ́ Akéwì mọ̀mọ́dé gbàgede. Omidan Àṣàkẹ́ Akéwì lèmi ń jẹ́. Kazeem Àyìnlá tí sọjọ́ bí lónìí ni mo wá kí. Bàbá Zinatu Àyìnlá o. Ọkọ mi dágbéra ńlẹ̀ òdìdè pírí lólogójì. Òjòjò oníṣòwò kò mọ̀mọ́ nájà o. Kòkòkò làrọ̀ ta lè ọmọ Ìdòwú o. N ó kì ọ́ bí mo ti kí alára tí rẹ̀ fi tó mi lọ́wọ́ o. N ó kì ọ́ bàbá Zinatu kò rí rẹ̀ ó dìde. Olúwa mi Àyìnlá ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ikú ò wá ní jáwọ́ ọtí nígbà kankan. Àrùn onígbà ọ̀sọ̀nù lọ́wọ́ wa lọ́lá Elédùmarè ọba. Níre níre là á sọ̀rọ̀ átàrẹ́ o. Tèwe tàgbà Àyìnlá kan máa fẹnu yọ wí ti yẹ. Àyìnlá Kazeem o. Ó wá dílé àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ ará ọ̀yẹ́ o. Ọmọ yẹ́rù kò níran bàbá tó bí ọlọ́mọ. Ó lẹ̀ lẹ́sẹ̀ ọmọ ẹ̀yìn òjèjò níran bàbá rẹ̀. Ọmọ bá ń wúrẹ́ ará ìlògbó kí n mẹ́kùn tiẹ̀ so. Ta ni ò mọ̀ pójú ewúrẹ́ bá ní lẹ́rù jẹkùn lọ? Ara sábàrí lójú abẹ ní. Ara sábàrí o. Èpè kí para gbẹ̀tì ẹni àbísọ́yẹ́ lọ́yẹ́ ń pa. Aláyìnlá o. Ó wá dílé àwọn bàbá bàbá tó bí ọlọ́mọ gangan. Awẹ́ nìyọ́ o. Awẹ́ lu ẹlẹ́tù lójú. Igi arúwẹ́wẹ́ náà fi dílé bàbá tó bí ọlọ́mọ. Awẹ́ lu àwọn akè ògbójú níjà. Awẹ́ ọ̀làwòrè. Awẹ́ ọ̀là níbà. Sogídíyèyé ọlọ́mọ ọlọ́jà gbọmọlà. Ọmọ awẹ́ ń soríire nílé lóko. Èké kò lè gbà wẹ́ o. Kíákíá láṣìírí àṣebí ń tún lé bàbá tó bí wọ́ ọlọ́mọ gangan. Ọmọ awẹ́ àjẹun tó dára nínú àkùkọ. Ọmọ arígbó àfòdìdí adìyẹ ṣàlejò. Aláyìnlá ògbó bí olúgbógbó ti rí tí gbó. Bàmí Àyìnlá ògbó bí olúgbógbó ti rí gbó. Ẹ̀ka Aláyìnlá mi o. Ẹ mọ̀ gá Aláyìnlá mi o. Bàmí Àyìnlá ni wọ́n mọ̀ kí o.